Ọba Lukman Adéṣọlá Òjó Fádípẹ̀, arẹni bí owó kejì, ọwá Ọlátànká kẹta, ọwá tìlú Ọ̀tàn Ayégbájú, ẹ kú ọdún o. Orí tí ó jọba kì í kú ní pínísí, inú agogo dẹ ni wọ́n ti í wá. Ọrùn tí ó làkún kò ní yẹra lábẹ́ orí nígbà èwe. Ìsín tí ó dìkòrò wọn kì í lanu gbàwọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Orí tí ó dọlọ́lá ẹnìkan ò mọ̀. Ẹrú àti ọmọ orí kan ṣoṣo ni wọ́n jọ gbé wáyé. Ta ló lè mèyí tí ó dàkúkọ nínú ẹyin? Gbogbo ẹni tó máa Adéṣọlá ní kékeré ta gan ló mọjọ́ iwájú tó lè sọ fún wa pọ́mọ Fádípẹ̀ ń bọ̀ wá dòrìṣà. Ẹni ọdún bá báláyé kó jíjó ọpẹ́ kọrin ọpẹ́ sólúwa. Látọdún èsì adániwáyé ló sọ wá dọdún àmọ́dún. Láti inú oyún dọjọ́ ìkúnlẹ̀ tábíyamọ ń ké títa ríro. Ìrákòrò títí dọmọ ìrìnsẹ̀ ń kọ́. Ọwọ́ Olúwa ló bá wa ká bí ọ̀nà kúrò. Ọba wa ló ń sọdún. Ẹ jẹ́ ká tọ̀pá bọ́ọ̀lù, ká gbọ́ dídùn agogo. Ẹ dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó dún ṣẹṣẹṣẹ. Olórin ayọ̀ kó pariwo sókè lálálá. Adájọ́ ọjọ́ pé ẹsẹ̀ wa tún kò láti jọ jíjó ayẹyẹ. Orí wa ló sọre lọ́tàn. A ò róhun fáyọ̀ bí kò sórin dúpẹ́. Ẹ jẹ́ kó máa lájọ̀dún ó jó kó tún fò fáyọ̀. Lọ́jọ́ tálágẹmọ bá gbòde, èrùn òsì gbọ́dọ̀ jà. Ọba Adéṣọlá ló ń sọjọ́ ìbí, mo bá bẹ gègé níṣẹ́. Orí kádùn fọ́ba wa. Ọba wa tún ṣayẹyẹ ìgbọ̀pá àṣẹ pẹ̀lú adé orí. Ó tọ́ ó yẹ àwòrán Elédùmarè, mo fẹ́ polongo rẹ̀ fáráyé. Mo fẹ́ kọrin ọba yíká ilé ọlá. Pátákó orin ewì nìyí, mo fẹ́ kó máa dún ní kùkù kákáká. Erin lákàtàbú ariwo láti fọlá yagi oko. Èpò gbígbá tó gbóná jagbada lọ. Ọ̀kan ṣoṣo àdó tó di irúgbìn oyè nílé ńlá. Lukman bàbá Amina Òjó ọkọ Abọ́lájí Adéṣọlá ọmọ bíbí inú Fádípẹ̀. Nǹkan ẹni kì í di méjì kínú ó bí ni. Ọjọ́ 12 oṣù kẹfà láyẹyẹ ọjọ́ tọ́ba wa gbàdé gbọ̀pá àtìrúkẹrẹ àṣẹ. Ọjọ́ 15 oṣù kẹfà láyẹyẹ ọjọ́ ìbí ọba Lukman Òjó ń wáyé. Àfi òǹkà mẹ́fà dára lọ́ba wa. Lukman ẹyẹ ọ̀rọ̀ mẹ́fà ni. Fádípẹ̀ ẹyẹ ọ̀rọ̀ mẹ́fà náà ló jẹ́. Kọ́lọ́gbọ́n ayé ó máa fi iye sọ̀rọ̀ pàtàkì. Iṣẹ́ akíkanjú làwọn ọba ìlú ń ṣe. Ká tó tọ́jú àwọn olórí, ọmọ oyè, ẹbí pẹ̀lára. Ìbárẹ́pọ̀ gbogbo òjòyè ìlú ń kọ́. Ẹ̀sìn ìgbàgbọ́ àti mùsùlùmí pẹ̀lú ẹ̀sìn kan àbáláyé. Ọ̀pọ̀lọpọ̀ orí gbígbẹ, orí tútù, agbẹmọ́gbẹtán orí àárín ìlú ń kọ́. Ẹni tó bá láya nínú aginjù yóò sọ̀kọ ẹbọra. Òṣùkálà ò rẹrù àgbà. Ọba mímọ́ ní bá wọn gbé nítorí ó kọjá ọgbọ́n orí àtèrò. Kábíyèsí ọba wa nílé lóko àtẹ̀wé àtàgbà ní sápẹ́ wọlé ìlí. Ọmọ Fádípẹ̀ àkó lọ́nà tagìrì kúkúrú tí pé gígùn rán níṣẹ́. Lukumanu elétí aṣọ tó tó dàbora, arẹni bí owó tí faṣọ lákọ́ni mọ́ra, àbàpọ̀ ẹ̀wù bí aṣọ lè mọ́mù. Ọkọ olórí Ọpẹ́yẹmí ó kọjá lọ́nà, gbogbo wọn ń dìgbò lura wọn. Ẹni obìnrin kò lọ́nà tó fọwọ́ méjèèjì gbá orí mú. Adéṣọlá mọ́ roro bí ọjọ́, tónítóní bí òyìnbó. Onígbà aṣọ àránwọ̀ kan ti kan bọmi, adùbúlẹ̀jà, ẹlẹ́rìí músẹ́músẹ́, alágbádá ọlá ọlọ́pọ̀ ọ̀rọ̀, onífìlà bá ọ̀fẹ́ a ò lọ, Èdùmàrè lóníkọ́ba wọ́n rìn lárọ̀tọ̀. Gbogbo ayé ní wòrò òṣùpá. Adániwáyé ló ṣe ọkọ mọ́tòyọ̀sí lóṣùpá àrànkáyé. Bàbá Adédọlápọ̀ Amúlé Ọlárẹni. Bàbá Rukayat Adéfisóyèmí ọ̀wọ́n, ẹni ìlú ń fẹ́ tí ò lábùkù. Ọ̀gẹ̀dẹ̀ dé padò ṣe bí egígún. Olówó orí Abíọ́lá Azanat ọlọ́pọ̀ ẹ̀wà ni mo ń kì lọ́wọ́lọ́wọ́. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ Fádípẹ̀ tó lókìkí pọ̀ mọ́lá. Bẹ́tí ọba bá ń dá ọmọ ló ń perí bàbá. Arẹni bí owó lọ́mọ àgbégẹ̀gẹ̀gẹ̀ kó tó joyè. Bàbá Saheed lápèjoyè. Aráàké màjò àjọgbẹrú màjò gbẹ̀kọ. Ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Bádésọlá bá kọjá tí gbó ti jù ní kẹ̀rírí. Jìgbìnì jìgbìnì bí àti àkùn. Ó bá wọn lọ́pọ̀ ẹwà, ò lẹ́wà lówó lọ́wọ́. Alómilára bí aboyún, ojúlówó adé ń bẹ lórí ọkùnrin rọgbọdọ rọgbọdọ. Arígbálábuwó bí omi, adára aláwọ̀ bí òṣùmàrè. Ojú oró ni ọ́ ti lékè omi. Bàbá Súlẹ̀mánù tí ń jáde sọjí. Òsì bàtà rẹ ti bá wọn lékè odò. Bàbá Ràṣídá, òṣùpá ni ọ́ kò ṣeé dọwọ́ bò lójú rárá. Iná Olúwa tẹ́nìkan ò lè bomi pa. Bàbá Zainab Adéjọkẹ́ ti di dandan tí jẹ́ ká mọ iye oṣù láti pilẹ̀. Lálóhun gbogbo tán kì í níwọ̀ ẹṣin.
Èdùmàrè kó ṣàníkún ọ̀rọ̀ pẹ̀lú ọlá. Igbá ilé alẹ́ àwo òní pẹ̀dí nínú ààfin. Olórí gbogbo kó ṣiṣẹ́ ìbí kẹsìn ọba ó jẹ kó pẹ́pẹ́pẹ́ kánrin kán ṣe. Kọba wọ́n fọwọ́ parú kó fèrègì jòbì. Kọba ó pẹ́ kádésọlá ó tọ́ lórí ìtẹ́ ọba. Àkàlàmọ̀gbò kí báwọn kú ní màjèsí. Igbá ẹ̀mí gígùn lọ́ba wá fi ń mú mi. Kọba ó gbógbógbó bí àwọn àgbà kan ló tún fẹ̀. Wọ́n ń dàgbà, wọ́n ń dògbó, owó wọn yọ́yọ́yọ́, owó wọn yọ́dọ̀ kínní. Wọ́n fọmọ owó ṣèjì gbalẹ̀kẹ̀ ọrùn. Ọba Lukman Òjó arẹni bí owó kejì máa lògbà rẹ lọ lórí ọba. Igi ìyẹ́nà rẹ ń bẹ nínú gbòkò tí ì hù rárá. Kínú ilé má ṣe gbóná, kìlú ó tòrò lásìkò ọba wa. Káyé ó rojú fún gbogbo wa lọ́tàn. Adésọlá ti dé, ewé apẹ́ lóye mọ́fìlà. Ọlọ́run ọ̀mú fìrọ̀rùn sáyé ọba wa. Ọba tó sọ àwọn Samaria dọ̀pọ̀ lọ́jọ́sí. Ohun tó yẹ wá má fi dùn wá nílùú Ọ̀tàn. Àwọn tí wọ́n ń lé gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ kí wọ́n bá. Láyé ọba Adésọlá kí Ọ̀tàn ayé gbajú ó túbà kó tútù sẹ lọ́lá Jésù Olùgbàlà ọmọ Ọlọ́run ọ̀gá ògo àti kórí àgbélébùú ọjọ́ sí. Ọmọ wúndíá bá wa ṣe o, jẹ́ kí ìlú Ọ̀tàn ó dùn yùngbàyùngbà. Wàràfà náà mọ̀nkánà àlìyà àgbéga àti ọ̀pọ̀lọpọ̀ oore Ọlọ́run ọba bámi ṣe fọ́ba wa. Lọ́lá síwájú ẹ̀dá Muhammadu tí ṣe òjíṣẹ́ ńlá. Lọ́lá wíbẹ̀ jẹ́bẹ̀ àtọkàn ṣoṣo Ọlọ́run ọba. Mo fi kùrìánì rẹ̀ ṣàkàṣọ ọba tàá dá. Jẹ́ kọ́tàn ayé gbajúdé di bí àpèwáwò. Àbòtán lòṣà òkè ń bòdì ìgbín. Lọ́lá gbogbo aláṣekù ipa rẹ̀ ó ka. Àdàbí bẹ́gbà ò bá káwọ́ tàbí bórùka ò bá kàkà. Olúwa ọ̀tí òun lúkọ̀tún kí wọ́n pawọ́pọ̀ bọ́ba ṣe o, kí gbogbo wa kúrò nípò ẹ̀yìn. Olú ò bínú olú, ọ̀sìn ò bínú ọ̀sìn, ọba àjàláyé ò bínú ọba àjàníwàrun, ọba àjàníwàrun ò bínú ọba àjàwọlẹ̀. Orí adìyẹ kì í burú kó yé dúdú, àtọmọdé àtàgbà kì í bínú yọ̀ kí wọ́n jàtẹ́. Ọba Lukumanu ò ní tẹ́ lọ́jọ́ gbogbo nígbà gbogbo, ọ̀rọ̀ rẹ kó máa dùn mọ́ wa nínú yìí. Ìró rẹ ò lágbà, gbogbo wọn ló jáwé ṣe wété ló jíṣẹ́ fẹ́jì ọ̀bàrà tó ń ráyé àìní kú. 20 ọdún, 30 ọdún lónìí, ọba Fádípẹ̀ ò ní kú. Àgbàro rẹ̀ wọ ọmọ èwe, oríire ní tìrèrè, ìrèrè ò lórí àgbẹ̀rù lé, ìrè lójú owó ń rí. Bọ́dún bá ti yípo kọ́ba wa ó máa wà láyọ̀. Ọkú ọdún, ọkú yèdún bàbá mi, ìwọ yẹn tún ni kó bá dọdún àmọ́dún. Adé orí rẹ̀ á pẹ́, bàtà á pẹ́ lẹ́sẹ̀ rẹ̀, káṣí ọba pẹ́ lẹ́nu kánrin kése. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ìtẹ́ lọ́la dániwáyé ọba rí àrífà ìsànlùgbà. Takọtabo yẹ bá mi ká lọ ìpàdé ìjódòdò ọjà nílé ààrẹ ni. Ẹ jẹ́ ká lọ kí bàbá Aminatu nílé. Ọkọ Làtífọ́ ọmọ Tóyọ̀sí, bàbá Yisatu àfìrẹ̀lẹ̀jọba. Ọba Lukumanu Òjó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ nítorí mo fẹ́ relé yẹn bí n lólú. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹrú fisọ̀fisọ̀. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀nyùn arógundádé. Ìkòyí lọ́mọ arógun gbàṣẹkẹrẹ ìlú. Ọmọ ọlọ́fà kan ò sọ̀sọ́ kìsọ́, ọmọ ọlọ́fà kan ò sọ̀sọ́ kìsọ̀. Ó dé sí gbaragada, ó kú sí gborogodo. Ìkòyí fọfà kan ṣoṣo pààyàn mẹ́fà. Ẹnì keje ha ó fẹ́ kú. Ìkòyí ní kó má ìkú wá sáré délé bàbá mi pé orú ọmọ jagunjagun lójú ogun. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adagajigi oògùn. Ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèfọ̀ pálù, jagunjagun òṣèfọ̀ bá mú o. Ọmọ orí adé nìyí. Ìkòyí mẹ́rù ọ̀fà. Wọ́n ní Oníkòyí ó lógun àtàbọ̀ òlógun. Ogun tó lọ àrọ̀nìgbọ́nra jìgìdẹ́rù ogun nù. Òkú ẹ̀kọ́ ìjàgùdù àkàrà. Ogun àjàwọ̀ ẹ̀yìn ló ti mẹ́sàn-án wù mí o. Ogun ojoojúmọ́ ló múlẹ̀ bàbá yín sú mi lọ. Adésọlá lọ má síjú agbọ́pìrí dàgbọ́fà sọ́fun. Yẹn bí lólú apò fún yọ̀yọ̀yọ̀ dàgbọ́fà sílẹ̀. Ìlálà ọmọ atẹ́gbẹ̀sùn, ọmọ arógunjó, ọmọ afógun ṣòwòṣe. Bí wọ́n bá bímọ nílé Èkó yìí, apó ni wọ́n fi bí wọn, ọfà ni wọ́n fi ń wò yín dàgbà, àkàtàǹkó ni wọ́n fi ń dáṣẹ ọmọ tuntun, tẹ́rẹ́ ni wọ́n mú sọ yín lórúkọ. Ìkòyí ẹ̀ṣọ́, ìrókò ní bàbá igi lóko, àwìrì ní bàbá ọ̀bọ, àwìrì lópin Oníkòyí, ọmọ pípọ́n koko ní yọjọ́ ogun ọba. Ìkòyí ọmọ ẹrú fisọ̀fisọ̀. Ọmọ mi sá dáradára lórí ọ̀tá, ọmọ mi dáradára lórí ọ̀tá, ọmọ ilá kan so nínú ọ̀gbun kò ṣeé ká, ará yóò gbọ́dọ̀ ká, èrò ọ̀run ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ kò tó wò. Oníkòyí ẹ̀gí ọmọ ayányán, ikú pa oko ọba run, ọmọ òbùrìbùrì fọ́hùn ogun yànmùyànmù, Olóńtà ní Ìkòyí, ọmọ agun lárọ̀rùn, agun òtò lówọ́jà ọlọ́tẹ̀. Ìrá ni bàbá yín gùn tí ò wálé mọ́. Ó dijọ́ abá tó pàrà tí bàbá yín gùn ká tó fojú kan bàbá tó bí yín lọ́mọ. Èrò Ìkòyí ọmọ ẹrù àgbọ̀n. Bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì fọ́ba wa tó tún múran Ìkòyí délé, Ọláyímíká lèmi ń jẹ́, àwòrán Elédùmarè lọ́tàn àfòlé òkè àkàngbẹ́ ni mí, olóhùn 16, ọmọ awídọ́gbọ́nù bí abẹ́, ọmọ aṣòwò ètè mákùtà.